Ara mi ò ní payọ̀ wá.
What's the name of your university?
Okay. Ajuru.
The full name.
The full name. Ajuru.
Odolabi, Odolabi.
Ignatius Ajuru.
Okay. Ignatius Ajuru University.
Yes.
Okay. So what's your discipline?
My discipline. What do you mean by my
Wahala be like bicycle.
Like as you are imagine, like your discipline.
Like the way at my lecturer discipline me or my student or student.
Nothing dey for the brain.
Normally, this is university. It's not like a secondary school that you now ask me if I come to lecture, you now ask me to kneel down there, hands up and close my eye.
Kí ló ń ṣe ní fáfitì? Kí ló ń ṣe ní fáfitì? Kí ló ń ṣe ní fáfitì?
I don't dey pre-nursery, oga.
Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run tànàbí, ẹ bá mi pa àwọn tẹ́ ẹ mọ̀ tó mọ̀ mí, nǹkan kan gbọ́dọ̀ ṣe mí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Single mother ló pé rẹ̀ fún mi wà láìtàláì mi mọ̀ pé ìyàwó sójà ni. Single mother ló pé rẹ̀ fún mi,
Ó ti pẹ́ tó ti ṣe, ó ti pẹ́ tó ti yá, ó ti pẹ́ tó ti yá.
Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ pa àwọn tó mọ̀ mí tẹ́ ẹ mọ̀. Ẹ jọ̀ọ́, nǹkan kan gbọ́dọ̀ ṣe mí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣàngó Ṣàngó ni mo wà tí yóò bàjẹ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Alágbọ̀n straight, alágbọ̀n straight, ah, come jẹ báyìí, jẹ báyìí.
Tí bá bọ́ náà mi ní ṣerú ẹ̀ mọ́. Single mother ló pé rẹ̀ fún mi gangan.
DJ Jeezy tó mad.
DJ Kora ló ń bẹ́ sí, ó dà kó fẹ́ kọ́ rí ẹ mọ́.
Màlẹ́bàjó jẹ́, màlẹ́bàjó jẹ́, màlẹ́bàjó jẹ́, màlẹ́bàjó jẹ́, ó bàjó jẹ́, ó bàjẹ́.
Bàtà wàdà, bàtà wàdà, bàtà wàdà, bàtà bàtà
Irọ́ pọ̀ pọ̀ pọ̀, irọ́ pọ̀.
Bàbá Ìbàràpá ti dé o, ṣé ń wọlé àbí mọ́ wọlé o?
Yé. Ẹ má fẹ́ràn rí kú ni, ẹ má fẹ́ràn rí kú. Àjànàkú kọjá mo rú ń fìrí, bàbá rẹ̀yìn káwípa rẹ́rìn. Ọmọ Yorùbá àtàtà, tẹlifíṣàn yín, tẹlifíṣàn gbogbogbò, ẹ máa bá wa ká lọ.
Mò ń bọ̀ o. Téèyàn bá béèrè ní sọ wọn pé mò ń bọ̀, mo fẹ́ sáré lọ jọ ilé àwọn ẹ̀rí ajá irú ẹbí lórúkọ mọ́ ni ẹ̀rí labí ọ̀nà jábọ́ lórí kẹ̀kẹ́. Mo fẹ́ sáré lọ gbé nǹkan fún sọgbọ́. Mò ń bọ̀ o. Báwo ni ẹ pẹ̀lẹ́ o? Ẹ kúlé.
Ìbàràpá.
Tani wèrè ni? Tani wèrè yẹn?
Ah, sọtún.
Ìbàràpá, Ìbàràpá. Tani ni?
Ah.
Ah, ìrẹ́ ni.
Èmi ni.
Àpòmọ̀rẹ́ mi.
Ah, níbo alọ́dà.
Bóni kẹ̀. Èmi máa ń lọ sí bóni kẹ̀.
Dáadáa ni. Dáadáa ni.
Fọjọ́ mẹ́ta.
Owó ó tó jọ kan bí.
Mo ń lọ sọ́dọ̀ ọmọ burúkú nìní.
Èwo tún nínú wọn?
Ẹ̀rí labí.
Kí ló mú?
Ó jábọ́ lórí kẹ̀kẹ́ ni.
Ó jábọ́ lórí kẹ̀kẹ́.
Kẹ̀kẹ́ tí ò mọ́gùn ló lọ ń sun.
Eré pọ̀ mọ́ ń ti pọ̀ jù. Eré pọ̀ mọ́ ń ti pọ̀ jù.
Eré rẹ̀ pọ̀ jù. Ọ̀rẹ́ rẹ̀ kàn sú mi. Wọ́n dẹ̀ máa ń sọ pé ẹlẹ́sẹ̀ kẹ tó bá dà rìn, ọrùn ẹlẹ́sẹ̀ méjì ní dá sí.
Bẹ́ẹ̀ ni, wọ́n náà wọlé Níbo la ń gbé gbogbo mọ̀jálé mọ̀ tó gbé pọ̀ lọ báyìí?
Èmi ló dá sí lẹ́sẹ̀ ní. Àwọn oúnjẹ tí mo fẹ́ lọ kó fún ni.
Ah, ah.
Ebi màbá
Sọ́lé tó bẹ́ẹ̀ ni.
Àlọ́ jábọ̀, orí rẹ̀ gbálẹ̀. Orí rẹ̀ gbálẹ̀ gan. Àánú rẹ̀ kàn ń ṣe mí, kò lè di dọ́tà ń pariwo ebi o.
Èmi ọgbọ́n kankan.
Èmi náà mọ̀ pé tó bá gbọ́pọ̀ gbọ́ ni, ọ̀ ti wá sọ́dọ̀ mi.
Ah, Dáadáa ni.
Bó ní kẹ̀? Àwọn Àpòmù, máa mi nílé bẹ́ẹ̀ sọ̀rọ̀ púpọ̀. Mo fẹ́ sáré lọ gbé kinní fún.
Síbẹ̀ lọ́n di gbogbo ẹrù báyìí lọ.
Ibẹ̀ náà ni.
Ibi tí mo láìkì rẹ sí náà nù. Fún iṣẹ́ oore náà, iṣẹ́ oore yẹn, Olódùmarè fi hàn ni.
Ìwà wa ní Ìbàràpá, bá ṣe ń ṣe ní Ìbàràpá.
Gbogbo Ìbàràpá tí máa ṣe nù.
Bá ṣe ń ṣe ní ni.
Ẹ̀hìn.
Tó ń ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ yín ní Àpòmù ni.
Àwọn ò tí ì mọ bẹ́ẹ̀ ṣe ń tà wá.
Ah, Ẹ wá kẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ tó jinlẹ̀ wá kọ́ ní Ìbàràpá.
A gbìyànjú, a lọ gbìyànjú, a gbìyànjú.
Àwa ń ṣe bẹ́ẹ̀ gẹ́.
Ẹ múra sí, ẹ múra sí, ẹ múra sí.
Àbímọ wa gẹ́ ni. Wo.
Ọ̀dọ̀ rẹ gẹ́mú tẹ̀ wá ń bọ̀.
Ṣé ò tí ṣé ò lé o?
Kò tiẹ̀ lé rárá.
Owó tí mo fẹ́ fi tó wà lọ́wọ́ mi náà mo sáré fi ra nǹkan.
Tí mo ní mo fẹ́ tọrọ owó lọ́wọ́ ẹ̀ ní ìsọ pé mo fẹ́ tọrọ owó. Ìsọ pé mo fẹ́ tọrọ owó.
Ọ̀rẹ́ mi, ọtí bínú jù.
Mi bínú, mi bínú. Mo ní wá sọ̀rọ̀ fún ọ̀rọ̀ kan fún ẹni. Èsì.
Bẹ́ẹ̀ mo tẹ̀ lárí ẹ sí ayé àpò mu.
Ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn ìpínlẹ̀ fẹ́ joyè ńlùú wa.
Èmi náà ń gbọ́ aláàgó láago kiri kán fẹ́ joyè kéte lóye tán náà tẹ fẹ́ jẹ nìyẹn.
Ajírọ́ba.
Ajírọ́ba, Ajírọ́ba múlùdì.
So àwọn ará ti mẹ́rin tí ó joyè.
Káwọn mú ẹni tán máa mú káwa máa káwọn joyè káwa jẹ̀bà kò ju ẹ̀ nílọ.
Bẹ́ẹ̀ni. Ok, káwọn joyè káwọn jẹba.
Káwa jẹ̀bà.
Sọ wọn pé èmi náà ti dọ̀rí olóyè.
Ọmọ ẹni tó jẹ́ ààrẹ mi tá máa gbàgbé mi o. Mo gbàgbé mi o tó.
N lè gbàgbé rẹ̀.
Ọ̀rẹ́ mi di ọ̀rẹ́ olóyè, èmi náà dọ̀rẹ́ olóyè.
Yéè.
Jọ mo gbàgbé mi o. Mo gbàgbé mi o.
Tí sọ tó mú fún ọ. Torí nígbà tí wọ́n ń pé ta ló yóò du rẹ̀ kún, wọ́n bá ogun bá ogun ló bá panu pọ̀ pé Ìbàràpá ló du rẹ̀ kún.
Èmi ni ààrẹ mi o. Èmi náà ń sọ, èmi náà ń sọ.
Mo ti dọ̀rí olóyè.
Ọ̀rẹ́ olóyè àpapọ̀ dọ̀rẹ́ olóyè ọ̀rẹ́ mi.
Ọ̀rọ̀ àyè báyìí, kínní kan ló wá bàjá ò jẹ́.
Àjàò.
Ajá rẹ̀ gùn ju tán lọ.
Kọ́ńgẹ́ ìtàn rẹ̀ dànù.
Ah, ooo. Tí mo máa sọ náà rẹ̀, wọ́n à lè gé.
Kọ́ńgẹ́ dànù. Àtẹ̀lẹ́gẹ́.
Torí pé ó ti di mọ́líkì mọ́ra ni mi ò jẹ́ lè gé.
Eléri burúkú làjàó ní náà ní.
Àjàó kọ́ mò ń sọ, Àjàó kọ́ mò ń sọ. N tó ṣẹlẹ̀ ni pé bí ó dúró ṣe kún pé ókè o, ìwọ o, Ìbàràpá la fẹ́ mú o. N tó wá bàjẹ́ gẹ́gẹ́ tó jẹ́.
Àjàó wá sọ̀rọ̀ pé kó máa mú mi.
Àjàó kọ́sẹ́. N tó wá ṣẹlẹ̀ gẹ́gẹ́ ni wípé gbogbo Olúwa ní pé kàkà tán bóyá fi wọ́n joyè o, wọ́n yà ẹ̀rọ mélòó ni o. Wọ́n á ní pé wọ́n á dìde gẹ́gẹ́ bí ọ̀rẹ́ Ìbàràpá. Kí ló dé tẹ̀lé pé Ìbàràpá? Wọ́n ní pé ọmọ ṣépè.
Èmi jẹ̀pẹ̀. Onídàbẹ́ tó yìnbọn jẹ̀pẹ̀.
So gbọ́dọ̀ gbọ́dọ̀ tó wúlò sí, gbọ́dọ̀ tó wúlò sí.
Mo jẹ̀pẹ̀ ni.
O ṣépè o, ọkàn gbé wọn ré ni, o ṣépè, o gbé wọn ré ni.
Iná ló bí mi.
Iná ló bí ọ.
Náà jẹ́ ń jẹ̀pẹ̀ púpọ̀ o.
Síbẹ̀ ṣe máa ṣe ń Ìbàràpá nù.
À ń ṣe bẹ́ẹ̀ o.
Ẹ ṣe bẹ́ẹ̀.
À ń ṣe bẹ́ẹ̀.
Ok, ntọ́ ṣe ní sìn nǹkan kí wọ́n pè ní sìn. Ọ̀rọ̀ kò tiẹ̀ lójútùú bọ́ọ̀ ṣe wọlé sí báyìí tí mi kan ní wàá sọ fún wọn ni. Tọ́ba change ọ̀jọba, tọ́ba dẹ̀ change ọ̀jọyè ìwọ ọlọ́mọ.
Wọ́n á jọyè náà.
Ó ti da, ó ti jẹ́ ń bí ẹ̀pẹ̀ àbí.
Eléyìí burúkú ni wọ́n o. Ṣé mò ń ṣèpè ni? Ẹgbọ́n tí mò ń ṣèpè. N bá ṣèpè. Táwọn náà máa ṣe ní ìrìn níjọba. Máa joyè tí fẹ́ jẹ náà. Eré wọn dàrú.
Ebenezer wà rẹ̀ ọ́ níbi tẹ̀ràn wá lọ́wọ́ dé. Ká máa jó káyọ̀ ká fògo f'Olú. Nínú ìrìnkèrindò mi láyé, ìwọ ló bá mi ṣe àlùbáríkà tó wá mi rí. Èmi kọ́, iṣẹ́ Ọlọ́run ni. Ewu gbogbo tí mo là kọjá kì máa ń ṣe.